Bàbá Olóyin Sẹ̀san Adéwùsì tá ń tọ́lọ́run. Gbogbo ènìyàn tó bá fẹ́ ròyìn ògidì, ọ̀dọ̀ Sẹ̀san Adéwùsì ní kí ẹ gbà lọ.
Ẹ mà kú déédéé wòye o, gbogbo ẹ̀yin èèyàn ìlú, ibi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi Sẹ̀san Adéwùsì tá ń tọ́ lọ́rùn, bàbá olóyin gan, bàbá olóyin òrìjínà tí mò ń gbé nílùú Ìyẹ̀sí Ọ̀tà. Èmi ni mò ń kí gbogbo wa o. Ọ̀rọ̀ bí oyin bí adùn kò ní tán nílé gbogbo wa o. Lónìí, mo fẹ́ fún aláṣìírí kan ni o, àṣírí ìsọ̀yè. Ìsọ̀yè ṣe rí, ìsọ̀yè ṣe pàtàkì fún ọmọléèwé. Kì í wá ṣe ọmọléèwé nìkan ni ìsọ̀yè wà fún o. Ẹni tó bá ń tajà, ó gbọ́dọ̀ ní ìsọ̀yè, ó gbọ́dọ̀ máa rántí nǹkan. Ẹlòmíì tó bá ń tajà lọ́jà, tí a máa ń pè jọ ya kinní kan, yá mi ní ₦100 kí n fi ṣe change, yá mi ní 200 kí n fi ṣe change, tí ò bá ti níran gbà, ó máa fẹ́ tí ọjà ẹ̀ ni, kò ní mọ bí gbèsè ṣiṣẹ́ yọ tó bá yá. Ẹ̀yẹn wà mọ́ kọ̀ǹdọ́ tí wọ́n bá wọ mọ́tò, tí wọ́n bá wọ mọ́tò, wọ́n bá jẹ́ mọ́tò èrò ńlá bíi mólùẹ̀ àbí mass transit, ẹ rí i pé tó o bá sọ pé mi tí ì mówó padà wá, kọ̀ǹdọ́ ó tún dá ẹni yẹn mọ̀. Kò ní mọ̀ béèrè pé ẹ dákun, ta ni ò tí ì fún mi lówó lẹ́ẹ̀kan? Kọ̀ǹdọ́ ò ní béèrè bẹ́ẹ̀, kọ̀ǹdọ́ ò ní béèrè bẹ́ẹ̀ ni, kọ̀ǹdọ́ ò ní béèrè pé ẹnìkan ò tí ì fún mi lówó, ta ni? Yóò wá dúró straight ni. Tó bá dẹ̀ fún wọn lówó tí ò da, tí kọ̀ǹdọ́ bá fẹ́ fún ẹ ní change padà, change tí ò da lónú wà mú fún ẹ. So mo fẹ́ fún yín láṣìírí ìsọ̀yè. Bó ṣe wúlò fọmọdé, ó wúlò fún àgbàlagbà. Bẹ́ẹ̀ bá ń tajà, ẹ̀yin ló sọ̀yè o. Kí lẹ́ẹ̀ lọ bá mi tọ́jú? Kí lẹ́ẹ̀ lọ tọ́jú? Àkàrà elépo, àkàrà elépo tí wọ́n ń pè ní àkàrà kéńgbé, àkàrà kéńgbé, àkàrà tí wọ́n fi epo dín. Tí ẹ bá ti rí àkàrà elépo yẹn, ẹ wá ìyẹ̀rù òsùn, ìyẹ̀rù òsùn. Tí ẹ bá ti rí ìyẹ̀rù òsùn, ẹ rí yẹ́lò báyìí ní. Ẹ bá dọ́dọ̀ eléwé ọmọ ẹ̀pẹ́ fẹ́ ra ìyẹ̀rù òsùn, ẹ wàá fi ìyẹ̀rù òsùn yẹn tẹ ifẹ̀ ìjì ògbè. Ṣé ẹ mọ̀ bí wọ́n ṣe ń tẹ ifẹ̀ ìjì ògbè? Ẹ lè lo pépà fún un. Tẹ́ ẹ bá da ìyẹ̀rù òsùn sínú pépà, ẹ wàá tẹ̀ tí ó rí fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ fọwọ́ sí, ẹ wàá mú kọ ọ̀tún, ẹ fi tẹ ihò sáàrin ẹ, ẹ tẹ̀ lọ́tún, ẹ tẹ̀ lósì, ẹ fi tẹ ifá tí wọ́n ń pè lè jí ògbè. Ẹ sọ fún bọ̀dà tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, wọ́n mọ̀ dáadáa. Ifá èjì ògbè, ó ti yé yín. Ẹ tẹ mẹ́rin lọ́tún, mẹ́rin lósì sórí ìyẹ̀rù òsùn yẹn. Ẹ wàá fi àkàrà elépo, àkàrà kéńgbé, ẹ fi lé lórí. Tẹ́ ẹ bá ti wá fi lé lórí, ẹ máa sọ pé iye tàkà bá ní, inú ẹ̀ ló ń gbé. Iye tèmi kọ́ máa gbénú mi o, iye mi Sẹ̀san Adéwùsì kọ́ máa gbénú mi. Tó bá jẹ́ fẹ́ ṣe fún yàn ni, orúkọ ẹni ẹlẹ́ẹ̀dá sí i. Iye tí àkà bá ní, inú àkà ló máa ń gbé. Iye tèmi kọ́ máa gbénú mi o. Ẹ fi àkàrà tẹ́ ẹ fi sórí ìyẹ̀rù òsùn yẹn, ẹ pe ohun yẹn sí pé iye tàkà bá ní, inú ẹ̀ ló máa ń gbé. Iye tèmi kọ́ máa gbénú mi. Ẹ wà rún pọ̀ àkàrà yẹn, ẹ wà rún pẹ̀lú ìyẹ̀rù òsùn. Tẹ́ ẹ bá ti wá rún pọ̀ tán, ẹ jẹ. Tó bá jẹ́ pé ẹ ṣe fún yàn ni, ẹ̀yin ẹ ṣe fún, tẹ́ ẹ dáko ẹ̀ sí, ẹ jẹ́ kó jẹ́ ẹnìkan ṣoṣo fákà kan ni o. Iye tí àkàrà bá ní, inú ẹ̀ ló máa ń gbé. Iye tèmi kọ́ máa gbénú mi o. Bẹ́ẹ̀ sì sọnù lágbára Ọlọ́run. Ọmọ tó bá jẹ́ òní kákọ̀ gbàgbé mọ́. Àgbàlagbà tó bá jẹ́ yóò kò ní gbàgbé nǹkan mọ́. Yorùbá get power, African people get power. Àṣírí ìsọ̀yè kan nìyẹn o. Ẹ má gbàgbé o. Èmi ṣèwé oríṣiríṣi. Èmi ni mo ṣe Honey as a Medicine, ìwòsàn lóyin, iṣẹ́ tó yin ń ṣe ni mo kọ sínú ìwé yìí. Èmi náà ni mo ṣe Agbára Èèyàn Dúdú apá kìíní, Agbára Èèyàn Dúdú apá kejì, èyí tó ẹsẹ̀ jáde ní Agbára Èèyàn Dúdú apá kẹta. Oríṣiríṣi iṣẹ́ àṣírí tàn bàbá wa ní láyé ìjọ́un òun ni mo kọ sínú ìwé mi. Tẹ́ bá fẹ́ ràwé yẹn, máa bọ̀ ní Ìyèsí Ọ̀tà, ní Bàbá Olóyin bus stop, Bàbá Olóyin bus stop, Ìyèsí Ọ̀tà. Mo ní alágbàtà lẹ́kọ̀ọ́. Tẹ́ bá dé Mushin, ẹ lọ́dọ̀ CAF Communications, number 4 Aloko Laro Street, number 4 Aloko Laro Street, Mushin bus stop, Mushin lẹ́kọ̀ọ́. Ní Bàrígà, ẹ lọ sí number 36 Ìlàjẹ Road ní Bàrígà, 36 Ìlàjẹ Road ní Bàrígà.
Ní Ègbè, ẹ lọ rí ìyá Múbọ̀, nọ́mbà 2 Fẹ́mi Ọ̀sọ́bù Street, nọ́mbà 2 Fẹ́mi Ọ̀sọ́bù Street, Àgòdò Market, Àgòdò Ègbè, tàbí ká ẹ máa bọ̀ ní Bàbá Olóyin bus stop, Ìyẹ̀sí Ọ̀tà. Tí ẹ bá gbádùn ètò mi, ẹ ṣe báyìí, ẹ máa tẹ̀lé mi. Tí ẹ bá wá gbádùn ètò mi yìí, ẹ tún lè wò mí lórí ètò mi lórí YouTube. Lórí YouTube, ẹ tẹ Kíni Show TV, Kíni Show ọmọ Ìbàdàn, Kíni Show rẹ ó jàre. Tẹlifóònù nọ́mbà mi 08108431336, 08108431336, tàbí ká ẹ pè mí lórí nọ́mbà kejì, 08054749455, 08054749455. Tẹlifóònù nọ́mbà mi ẹ ti rí lórí screen báyìí. Títí dìgbà míì tẹ́tùn máa gbọ́ mi, ọ̀rọ̀ bí oyin bí adùn kò ní tán nílé gbogbo wa láyọ̀ o.